Every knee shall bow, every tongue confess that Jesus Christ is the Lord. Is Lord, is Lord, is Lord. He has risen from the dead. Is Lord. Every knee shall bow, every tongue confess that Jesus Christ is the Lord. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí níyì tó, Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. How excellent is your name. How excellent is your name. How excellent is your name. Oh Lord, Daddy Lord, how excellent is your name. How beautiful is your name. How wonderful is your name, oh Lord. Bàbá, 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 oh bàbá. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá lórí ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. Bàbá, bàbá, bàbá o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. His name is higher above the name. His name is Jesus. His name is Lord. His name
is higher above all the names. His name is Jesus. His
His name is Lord. His name is higher
above
the name. His name is Jesus.
Jesus.
His
name is Lord.
His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. His name is
Higher.
Lord. Above all the name. His name is Jesus. His name is Lord. His name is higher above all the name. His name is Jesus. His name is Lord. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé o.
Orúkọ rẹ̀ tí ní tó Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí ní tó Olúwa, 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 orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí ní tó. Mọ́mí, dáàdì, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn fún àánú àtọrọ̀fẹ́ tarí lórí àwọn èso wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tarí gbà lórí àwọn èso wa. Ẹ jẹ́ ká fi ìyìn àtọpẹ́ fún Ọlọ́run torí pé kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Òun nìkan náà la gbọ́dọ̀ fi wé. Òun nìkan náà ló lè bá a dọ́gba. Kò sí Ọlọ́run mìíràn tó lè dáàbò bo àwọn ọmọ wa bí kò ṣe Ọlọ́run alààyè. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yìn, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbéga. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Jésù lágbára Jésù.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ayé ológo lórí àwọn èso wa o, lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, lórí àwọn ọmọ orí òkè yìí. Ẹ jẹ́ ká fẹ́nikẹ́ni ṣàwátì nínú wọn. Adúpẹ́, àgbéyìnga, àfìforúkọ yín lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa yá mọ́. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo fún yín. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run. Mo gbé yín ga, mo fi ìforúkọ yín. Mo ń gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá, oníṣègùn kò mà lè gbé ọ̀gá, adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Àwa ó gbé ọ̀gá Ọlọ́run wa. Olúwa, mo gbé yín ga lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́mọyámọ́, lórí ìdílé mi, lórí ẹbí mi, torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Títóbi náà àwọn ọ̀run, ó ṣeun. Ọlọ́run ìjìnlẹ̀fẹ́, ó ṣeun. Awí má yẹ̀wọ̀n, ó ṣeun. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa ó ṣeun. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládé àlàáfíà, ó ṣe. Ní gbogbo ọ̀nà ni mo fi ń yàn tí mo fi ń gbé ìgbà, torí pé kò sí ẹlòmíràn tó dàbí ẹ̀yin Ọlọ́run. Àsáré pa ẹnikẹ́ni torí ọmọ ẹnikẹ́ni láàrin wa. Ẹ̀já dáwọ́ omi, ẹ̀já dáwọ́ ẹ̀jẹ̀, ẹ̀já sọmọ nù, ọmọ sọnù mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ kí iná ọmọ kó jó wa. Atẹ́gùn ibi ẹ̀jẹ̀ ó gbọmọ lọ́wọ́ wa. Ọlọ́run àánú, ó ṣé o. Olúwa ó ṣé o. Ìjì ibi ẹ̀jẹ̀ ó jà wọ́n. Bí àwọn ọmọ ẹ ṣe ń jáde láyọ̀ náà wọlé láyọ̀ tàlàáfíà. Wọ́n ṣe ń jáde láyọ̀ náà wọlé láyọ̀ tàlàáfíà. Ta ló dà bẹ́yìn Ọlọ́run láyọ̀ àti lọ́run? Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Mo gbé yín ga, mo fi ìforúkọ yín, mo fògo forúkọ yín, torí pé ẹ̀yin ni Ọlọ́run ní gbogbo ọ̀nà wa. Títóbi náà àwọn ọ̀run ṣe. Àwí máa yẹun, àdàgbà má pààrọ̀ yìí, ẹ̀yin náà ṣáà ni ní gbogbo ọ̀nà. Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Lórí ọmọ wa ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Bàbá ń kárí Olúwa o, ilé aṣọ ìlàmọ̀ o. Nínú ayé wa o, ilé aṣọ ìlàmọ̀. Oore jíjẹ, oore mímu, ilé aṣọ ìlàmọ̀ o. Oore ìdásí ni o, ilé aṣọ ìlàmọ̀. Amen.
Amen.
Ẹ jẹ́ wa lọ tí Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Ẹnu ọpẹ́ wa má jẹ́ ó kan, agbára láti máa yìn lórí àwọn ọmọ ìsíwájú àsíwájú sí Olúwa ẹ túbọ̀ gbé wọ̀ wá. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lọ béèrè fún àánú. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó nílè jẹ́ gbọ́ tèmi lórí mi, lórí àwọn ọmọ mi ní wákàtí, Olúwa ẹ dáríjì mí. Ẹ̀rọ tí ẹ̀jẹ̀ ń tẹ́tọ́ sílẹ̀ lókè Káfárì, Olúwa ẹ sọ mí di mímọ́. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, tá a bá rí gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa tó ń lè jẹ́ gbọ́ tiwa ní wákàtí, Olúwa ẹ dáríjì. Olúwa ẹ wá tọkọtara, Olúwa ẹ sọ wá di mímọ́. Olúwa ẹ sọ wá di mímọ́, Olúwa ẹ sọ wá di mímọ́, Olúwa ẹ sọ wá di mímọ́. Ẹ̀jẹ̀ àánú ó yá máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ ó yá máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ ó yá máa ṣàn láàrin wa. Ẹ̀jẹ̀ àánú rẹ̀ ó yá máa ṣàn láàrin wa. Màkàórí kẹsùn kẹṣímà, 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 màkàórí kẹsùn
Ẹ̀jẹ̀ kó máa ṣàn, kó máa ṣàn.
Kashima kaurika sunturika shima. Isiri kaurika sunturika shima kaurika sunturika shima. Isiri kaurika sunturika shima kaurika sunturika shima. Makaurika sunturika shima kaurika zima. Olúwa àwọn olúwa ọṣẹ. Olúwa ọṣẹ makaurika masiri kaurika makaurika sunturika shima. Isiri kaurika orika sunturika shima kaurika zima. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá gbé àwọn wa lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ wo Psalm 128 yẹn. A fẹ́ fi gbàdúrà fún àwọn ọmọ wa. A fẹ́ fi Psalm 128 yẹn, a fẹ́ fi gbàdúrà fún wọn. A fẹ́ fi sọtẹ́lẹ̀ sínú ayé wọn. A fẹ́ fi súre fún wọn. A fẹ́ fi ké pe Ọlọ́run lórí ayé àwọn ọmọ wa ní wákàtí Psalm 128. Bàbá rẹ̀ jẹ́ àká. Praise God. Psalm 128. Ẹ̀kọ́ tó sẹ́ni tó débẹ̀ nù wa. Ìwé mọ́ sọ fún wa pé ó ní ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù Olúwa tó sì rìn nínú ọ̀nà rẹ̀. Ọlọ́run pé èmi àti ẹ̀yin ní ìbùkún torí a bẹ̀rù Olúwa, à ń rìn nínú ọ̀nà rẹ̀ la ṣe kó àwọn ọmọ wa síwájú Ọlọ́run. Káwọn ọmọ wa náà kó lè ṣe kí ni o, kó lè máa rìn nínú ọ̀nà Ọlọ́run. Kó lè máa rìn nínú ọ̀nà Ọlọ́run, káwọn ọmọ náà lè di ẹni kí ni o, ẹni tó bẹ̀rù Ọlọ́run. Àdúrà tá a fẹ́ gbà fún àwọn ọmọ wa ni pé ká rán Ọlọ́run létí. Olúwa jọ̀ọ́, nínú ọ̀nà nínú àánú rẹ̀, mo kó àwọn ọmọ mi wá síwájú yín. Agbára láti bẹ̀rù rẹ, láti máa rìn nínú ọ̀nà rẹ, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. A fẹ́ súre fún àwọn ọmọ yẹn. Tí àwọn ẹ bá bẹ̀rù Ọlọ́run tó rìn nínú ọ̀nà Ọlọ́run, ohun gbogbo tá a bá ń gbọ́ lórí wọn báyìí, inú wa á máa jí ayọ̀ fún wa. Olúwa, ọmọ tí mo bí, mi ò fẹ́ kán jẹ́ ọmọ ìbànújẹ́ fún mi, mi ò fẹ́ bànújẹ́ lọ́sàn-án láàárọ̀ lórí wọn. Olúwa, bá mi rán agbára ẹ̀mí ìbẹ̀rù rẹ, bá mi rán sínú ayé wọn, ẹ̀mí ìbẹ̀rù tó máa rìn nínú ọ̀nà rẹ. Olúwa, bá mi rán sínú ayé àwọn èso mi, àwọn èso tó tinú mi jáde, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní. Olúwa, rán ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ayé wọn, jẹ́ kó máa rìn nínú ipa tìrẹ. Tó bá rìn ní ipa tí Ọlọ́run, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ṣé àwọn àdúrà tá à ń gbà lójoojúmọ́ yìí, ìgbà tí tó wá máa di ọjọ́ alẹ́ wa, à á rí pé èrè àdúrà yìí á wá ka. Àwọn ọmọ yẹn, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, wọn ò ní jẹ́ ọmọ tó máa dà á láàmú in the name of Jesus Christ. Gbogbo àwọn èso tọ́lọ́run fún wa, ọmọ ayọ̀ lọ́lọ́run máa fi wọ́n ṣe nínú ayé wa in the name of Jesus Christ. A ó lọ síwájú Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́, rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ayé àmọ́ mi. Ẹ̀mí ìbẹ̀rù rẹ bá mi rán sínú ayé àwọn èso mi.
Ẹ̀jẹ̀ mi.
Ẹ̀mí ìbẹ̀rù tó máa fi máa rìn nínú ọ̀nà rẹ ní gbogbo ọjọ́ ayé wọn, àti kékeré àti àgbà wọn. Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Mi ìfẹ́ ká ọmọ mi yà kúrò nínú ọ̀nà rẹ. Bá mi gbé ẹ̀mí rẹ wọ̀ wọ́n, ẹ̀mí ìbẹ̀rù rẹ. Sọmọ bá bẹ̀rù Ọlọ́run, kò ní yà pẹ̀lú ọ̀rẹ́kọ̀rẹ́, kò ní mutí, kò ní kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò ní ṣe ohun tó yóò lòdì sí ìwà láàyè Ọlọ́run. Á máa gbọ́ràn sí nǹkan tóbi bá sọ fún un. Ibi bó tóbi bá ní kó máa lọ, kò ní lọ síbẹ̀. Ọmọ tó bá bẹ̀rù òbí, ọwọ́ ayé ò lè ṣe kí. Tó bá bẹ̀rù Ọlọ́run, ọwọ́ ayé ò lè ká tó. Ọmọ tó bá bẹ̀rù Ọlọ́run ló máa bẹ̀rù òbí. Ọmọ tí ẹ̀mí ìbẹ̀rù bá ń bẹ nínú ọkàn ẹ̀, ó máa bẹ̀rù òbí ẹ̀. Ẹ já lọ síwájú Ọlọ́run yẹn. Olúwa, bá mi gbé agbára ìbẹ̀rù tó ọmọ mi máa ìbẹ̀rù rẹ, bá mi gbìn sínú ọkàn ọmọ mi tó máa rìn nínú ọ̀nà rẹ ní gbogbo ọjọ́ ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, mo fẹ́ kí bá mi rán agbára ìbẹ̀rù rẹ, ẹ̀mí ìbẹ̀rù rẹ, bá mi rán sínú ọkàn ọmọ mi àtọmọkọ máa yá mọ́ ní tó máa fi máa rìn nínú ọ̀nà rẹ, tó máa fi dára fún wọn. Olúwa, bá mi gbìn sínú ọkàn wọn. Olúwa, bá mi gbìn sínú ayé wọn. Olúwa, gbìn sínú ayé wọn. Olúwa, gbìn sínú ayé wọn. Àwọn èso rẹ lélẹ́yìí, Ọlọ́run yanu, mo kó wọn tọ̀ yín wá. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ. Bá ṣe wà nínú ìṣọ̀kan tá a fi ń gbàdúrà yìí, mo fẹ́ kí ẹ̀mí ìṣọ̀kan yẹn kó wọnú ayé àwọn ọmọ wa pátá. Olúwa, bá mi rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ayé wọn, jẹ́ kó máa rìn nínú ọ̀nà rẹ̀, jẹ́ kó máa ṣe ìfẹ́ yẹn Ọlọ́run lọ́sàn àti lóru. Àti àwọn ọmọ mi ní ọmọ ọkọ máa yá ọmọ ní. Olúwa, bá mi rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ayé, jẹ́ kó máa rìn nínú pa rẹ̀. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwa táwa níbí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, ẹ̀mí mọ́, bá mi rán ẹ̀mí ìbẹ̀rẹ̀ sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan.
Rán ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn wa, rán ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn ọmọ wa, rán ẹ̀mí ìbẹ̀rù sínú ọkàn ọmọ wa. Ọmọ ọmọ ní ọkọ ọmọ ayámọ́ ní àwọn ọmọ inú ni ẹ̀mí ìbẹ̀rù rẹ tó máa rìn nínú ọ̀nà rẹ. Olúwa bá mi rán sínú ayé wọn. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè tá à ń ṣe lórí òkè yìí, ẹ wọ àwọn ọmọ wa ní ẹ̀mí ìbẹ̀rù rẹ̀, ẹ wọ̀ wọ́n ní ẹ̀mí ìbẹ̀rù rẹ̀. Jẹ́ kó wọ ẹ̀mí ìbẹ̀rù rẹ tó máa sá fún ibi. Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Ẹ̀mí ìbẹ̀rù rẹ tó máa sá fún ibi tó máa rìn nínú ọ̀nà ẹ̀yìn, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Olúwa bá mi darapọ̀ mọ́ wọn. Olúwa kúnnú wọn bámbám. Jésù Kristi Olúwa wa, amen. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á ti gbàdúrà. Olúwa, tá bá rí ẹ̀mí kẹ́mi tó ń bẹnu ayé àmọ́ mi tínú mi ò dùn sí, Olúwa finá lé jáde. Èyí tó ti ń farahàn, èyí tó ì máa farahàn ni, Olúwa finá lé jáde. Kí ló ń bẹnu ayé ọmọ mìíràn? Ìbínú ni. Nǹkan kékeré báyìí, á ti bínú, á ti sùn sílẹ̀. Sí àbádẹ́ ṣètè gbà láti kékeré, tó bá dàgbà kò ní ṣe kí ni o, kò ní ṣe é gbà bẹ́ẹ̀. Tá a bá ṣe lé jáde ní wákàtí, kò ní lè affect wọn ní ọjọ́ iwájú. Olúwa, gbogbo ìwàkiwà tó lè bẹ nínú ayé ọkàn àmọ́ mi, èyí tó ń jogún lára mi ni, tó ń jogún lára bàbá ni, tàbí tó ń jogún lára ìyá ni, mi ò fẹ́ kó bá mi wọn bá wọn ìrìn àjò. Ẹ̀mí mọ́ bá mi fà tú ti gbòǹgbò ti gbòǹgbò. Olúwa bá mi dáná sun. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run lórí ọ̀fẹ́, mo ké pè ní wákàtí lórí àwọn èso mi, ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ni. Tàbá ní gbogbo ìwà tó ń bẹ nínú ayé wọn tí ò fi ògo fún Ọlọ́run, ìwà tó ń jogún lára ìyá, lára bàbá, èyí tó ń jogún lára ọ̀rẹ́ ni, ẹ̀mí mọ́ fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Olúwa fàtú nínú ọkàn wọn tó náà láti ń kó wọn wá síwájú yìí. Àfẹ́ kí ìwà kankan kó bá wọn rìn àjò ayé wọn, àfẹ́ kí ẹ̀mí kankan kó bá wọn rìn àjò ayé wọn. Gbogbo ẹ̀mí àìgbọràn sóbì lẹ́nu ni, gbogbo ẹ̀mí tinú ò ṣe ni, agídí ọkàn ni, ìbínú ni, ìjà ni, ẹ̀mí mọ́ fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Èyí lẹ́nu ọkàn ọba ti jèrè lọ́wọ́ nínú ọkàn amọ́mi ọkàn máa yá. Olúwa fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. My dear mommy and sister, ẹ jẹ́ gbàdúrà yẹn o. Olúwa fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Màkàórí kàtúntúrí kàṣímà isiri kaori katsanta kori kabari katsuntori kashima kaori katsanta kori kabari katsuntori kashima. Olúwa fàtú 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 gbogbo ẹ̀mí àìgbọràn, gbogbo ìwà tí mò ń rí inú ayé àmọ́ mi sínú mi ò dùn sí. Olúwa fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Èyí tó ń jogún lára mi, tó ń jogún lára bàbá wọn ní àwọn ọmọ ọmọ kọ́ máa yá wọn ní, Olúwa fàtú nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú. Makauri katsunturi kashima kauri katsunturi kashima makauri katsunturi kashima kauri katsunturi kashima muri katsari kauri katsunturi kashima kauri katsunturi kashima kauri katsunturi kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ jẹ́ gbàdúrà. A sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ègún àjogúnbá tí mo jogún tó ti ṣẹ́ nínú ayé mi kò gbọ́dọ̀ wọnú ayé àmọ́ mi lọ. Olúwa fi iná la ìpìlẹ̀ ayé àmọ́ mi kọjá. Bá mi fi iná jó gbogbo ègún àjogúnbá. Ètò ìbàjẹ́ tó bá jẹ́ ọkùnrin wà ní ètò jogún lára mi, tó jẹ́ obìnrin wà ní ètò jogún lára mi, ètò jogún lára ọkọ mi, tàbí tó jogún lára ìyá mi, ìyàwó mi, kò gbọ́dọ̀ bá ọmọ mi rìn àjò. Tá bá ti ṣe fa ègún yẹn tú báyìí, ohun táwa là kọjá, àwọn ọmọ yẹn ò ní là kọjá. Ẹ jẹ́ já gbàdúrà yẹn. A ó pe iná orí pẹpẹ, ó yá wọnú ìpìlẹ̀ ayé àmọ́ mi lọ. Gbogbo ègún tí mo jogún tó ń bá mi rìn àjò tẹ́yà lóun ti ṣẹ́, mi ò fẹ́ kó wọnú ayé àmọ́ mi. Ẹ bá mi ṣẹ́ wọlẹ̀ lọ́lọ́ba. Ó yẹ ẹ ṣẹ́ wọlẹ̀ lọ́lọ́ba yìí. Ó yẹ ẹ bá mi fẹ̀jẹ̀ yín ṣẹ́ wọlẹ̀. Iná àtẹ̀jẹ̀ yín, ó yẹ ẹ wọnú ìpìlẹ̀ àmọ́ mi lọ. Ẹ jó gbogbo ègún àjogúnbá ti ìdílé ìyá mi, ìdílé bàbá mi, kò gbọ́dọ̀ bá ọmọ mi rìn àjò wọn. Ó yẹ ẹ ṣẹ́ wọlẹ̀, ó yẹ ẹ ṣẹ́ wọlẹ̀. Ẹ jẹ́ já gbàdúrà yẹn o. Mi ò fẹ́ kó ohun tá a là kọjá, àwọn ọmọ wa gbọ́dọ̀ là kọjá, torí pé a ti kó wọn wá síwájú Ọlọ́run. Kò gbọ́dọ̀ ja àwọn ọmọ mi. Ègún ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ó yá, kò gbọ́dọ̀ lágbára lórí àwọn ọmọ mi. Iná orí pẹpẹ wọnú ìpìlẹ̀ wọn lọ. Ó yá máa jò, ó yá máa jò, ó yá máa jò, ó yá máa fọ́ gbogbo ègún ìtútù. Kò gbọ́dọ̀ lágbára lórí àwọn ọmọ mi. Ó yá já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́ o, iná àtẹ̀jẹ̀ Jésù, iná àtẹ̀jẹ̀ Jésù, iná àtẹ̀jẹ̀ Jésù, ẹ pé iná àtẹ̀jẹ̀ Jésù, iná àtẹ̀jẹ̀ Jésù, iná àtẹ̀jẹ̀ Jésù, iná àtẹ̀jẹ̀ Jésù, ó yá wọnú ìpìlẹ̀ àwọn ọmọ mi lọ. Iná àtẹ̀jẹ̀ Jésù wọnú ìpìlẹ̀ àwọn ọmọ mi lọ, wọnú ìpìlẹ̀ àwọn ọmọ mi lọ, wọnú ìpìlẹ̀ àwọn ọmọ mi lọ, wọnú ìpìlẹ̀ àwọn ọmọ mi lọ.
Ẹ gbàdúrà yẹn, ẹ pé iná àtẹ̀jẹ̀ Jésù, ẹ wọnú ìpìlẹ̀ ọmọ mi lọ. Àwọn ọmọ mi ọkùnrin, ọmọ obìnrin ní ọkọ ọmọ ayé ọmọ ní, iná àtẹ̀jẹ̀ Jésù, ẹ wọnú ìpìlẹ̀ wọn lọ. Gbogbo ègún tí mo jogún nídìílé ìyá mi, nídìílé bàbá mi, ègún tí ọkọ mi jogún nídìílé ìyá wọn, nídìílé bàbá wọn, kò gbọ́dọ̀ bá ọmọ mi rìn àjò, kò gbọ́dọ̀ bá ọmọ mi rìn àjò. Ègún tó dá mi dúró tí Ọlọ́run tí mo gbàdúrà kọ́lọ́run tó ṣe ẹ lágbára lórí àwọn ọmọ mi, ó yá, iná àtẹ̀jẹ̀ Jésù, ó yá, ẹ máa pọ̀rọ̀ ẹ, ó yá, ẹ máa ṣẹ́ wọlé. Ẹ gbàdúrà yẹn. Màkà oríkẹ̀tìmà ìsíríkà oríkẹ̀tìmà, ó yá, ẹ ṣẹ́gun ìwọlẹ̀. Mọ́mì ká dáàdì, ẹ gbàdúrà yẹn fún àwọn yẹn. Ìrẹ̀ ohun tí mo là kọjá, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ là kọjá. Yes, iná àtẹ̀jẹ̀ Jésù, bá mi fẹ́ ṣẹ́ gbogbo ègún ìpìlẹ̀, ègún ìpìlẹ̀ àjogúnbá, bá mi ṣẹ́ wọlẹ̀ nínú ìpìlẹ̀ ọmọ mi. Ẹ gbàdúrà yẹn ò tẹ́ bá rí, tó bá ti gbàdúrà, kò ní sí nǹkan tó máa dá wọn dúró. Gbogbo ibikíbi tó bá kan lẹ̀kùn, ilẹ̀kùn máa ṣí fún wọn ni. Gbogbo ibi tó bá béèrè fún àánú, àánú máa fọhùn nínú ayé wọn. Ẹ jẹ́ gbàdúrà yẹn fún wọn. Iná àtẹ̀jẹ̀ Jésù, bá mi fọ́ gbogbo ègún tó lè fẹ́ bá ọmọ mi rìn àjò wọn, tó lè fẹ́ bá ọmọ kan máa yá ọmọ rìn àjò. Iná àtẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́, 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 máa fọ́ gbogbo ègún. Bí bàbá, bí ìyá ṣe rìn àjò lọmọ ṣe fẹ́ rìn, bí bàbá ṣe rìn lọmọ ṣe fẹ́ rìn. Àmì ò fẹ́ nínú ayé àmọ́ mi. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Mi ò fẹ́ nínú ayé àmọ́ mi. Olúwa, fọ́ tútù. Màkàórí kàtí nítorí kàṣímà ìsírí kàórí kàtí nítorí kàṣímà káórí kàtí nítorí kàṣímà káórí kàtí nítorí kàṣímà. Gbogbo ìpìlẹ̀, gbogbo ègún ìpìlẹ̀ tó ń jà ọmọ mi, tó ń jà mí, tó jà ọkọ mi, kò gbọ́ ò lè bá ọmọ mi rìn àjò. Mo ti kó wọn wá síwájú Ọlọ́run alààyè. Ìwé ègún, ó yẹ máa fọ́ tútù, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Mọ́mí ẹgbàá, dáàdì ẹgbàá. Màkàórí kẹsì. Ìrìnàjò bí ẹ ṣe rìn, ẹ gbàdúrà, ọmọ yóò gbọ́dọ̀ rìn. Ìrìnàjò tí ọkọ ìrìn, ọmọ yóò gbọ́dọ̀ rìn. Ẹ fọ́ ègún yẹn. Ẹ̀jẹ̀ Jésù, lọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi, fọ́ gbogbo ègún tó ń bá àwọn ọmọ mi rìn àjò. Ó yá, máa fọ́ ègún tó ti bá mi rìn àjò, tó bá ọkọ mi rìn àjò, tó bá ọkọ máa ya ọmọ mi rìn àjò. Ó lè rí, ó lè bá mi rìn àjò, ó lè bá ọmọ mi rìn àjò. Ẹ̀mí iná àtẹ̀jẹ̀ Jésù, ó yẹ fọ́ ègún yìí. Màkàórí kẹsàn-án torí kẹsìmà ìsírí kàórí kẹsàn-án kọ́rí kọ̀bọ̀rì kẹsàn-án torí kẹsìmà kàórí kẹsàn-án torí kẹsìmà. Jésù Kristu Olúwa wa, amen. Ká tó tẹ̀síwájú, ẹjá ti gbàdúrà yẹn. Mí kàórí kẹsàn-án torí kẹsìmà kàórí kẹsìmà. Ẹ lè rí ọmọ mìíràn kó máa fùwà kan. Ẹ lọ wò ó, ìwà tó ń wù yẹn, ó lè wà lára ìyá tàbí bàbá tí bàbá náà jogún tàbí tí ìyá jogún. Ẹ jẹ́ ká ṣe parẹ́ lọ́lọ́ báyìí. Ẹ jẹ́ tètè sọ fún Ọlọ́run, àwọn ọmọ mi ọkùnrin, ẹ gbọ́rọ̀ Olúwa, ègún tó ń jà nílé ọkọ mi kò gbọ́dọ̀ jà yín. Ẹ má ṣe gbà nìyẹn. Ẹ̀yin ọmọ mi obìnrin, ègún tó ń jà mí nídìílé ìyá mi kò gbọ́dọ̀ jà yín. Mo ti kó yín wá síwájú Ọlọ́run. Gbogbo ìpìlẹ̀ tó ń bẹ nínú, gbogbo ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ yín, ẹ̀jẹ̀ Jésù àná yẹ máa fọ́. Ọjọ́ iwájú wa là ń rà fún wọn o. Ọjọ́ ayọ̀ wa, tá a bá dẹ̀ ti ra ọjọ́ iwájú wa fún àmọ́ wa, ọjọ́ ayọ̀ wa là ń rà yẹn. Ègún yóò lè bá ọmọ mi rìn àjò. Akọ́ pé ègún, ó ní ègún ní fẹ́ni tá a fi kọ́ sórí igi. Mísírí kaorí kẹsùn torí kẹsímà kaorí kẹsùn torí kẹsímà ìsírí kaorí kẹsùn torí kẹsímà kaorí kẹsùn torí kẹsímà. Torí pé a ti ṣe kí ni o, a ti fi Jésù Kristi kọ́ sórí igi. Jésù Kristi náà ti tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀. Torí kí ni o? Torí ẹ̀ṣẹ̀ wa. Ó ti tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ torí ègún ayé tiwa. Ègún yẹn ò gbọ́dọ̀ bá wa ìrìnàjò ayé wa. A gbọ́dọ̀ fọ́ ègún yẹn tuntun. A gbọ́dọ̀ fọ́ ègún yẹn pé kò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ bá wa ìrìnàjò. Tó náà la máa ṣe gbàdúrà yẹn, tá máa sọ fún Ọlọ́run, gbogbo ègún tó ń jà nídìílé bàbá mi, gbogbo ègún tó ń jà nídìílé ìyá mi. Tá bá wò nínú Galatians chapter 3 verse 13, ó ní Kristi ti rà wá padà kúrò nínú kíni o, nínú ègún òfin. Kristi ti rà wá padà nínú ègún òfin, ẹni tá a fi ṣe ègún fún wa, nítorí a kọ wípé ìfibú ni olúkúlùkù ẹni tá a fi kọ́ sórí igi. Jésù Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Tó náà la máa ṣe lọ gbàdúrà yẹn. Ìwé ègún tó ń bẹ nínú ìpìlẹ̀ mi, nínú ìpìlẹ̀ ọkọ mi, ò lè bá ọmọ tèmi rìn àjò ayé wọn o. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù máa fọ́ nípa ẹsẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, torí pé a kọ wípé aṣẹ́gun Dágọ́nì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Àwọn ìwà mìíràn tá à nínú ayé àwọn ẹ̀sìn á ti máa ní kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká tètè wò ó. Kí ni ìwà wo tó ń bẹ nínú ayé wa, nínú ayé ọkọ tó fà nínú ayé àmọ́ wa?
Kí ni àwọn ìwà tó ń bẹ nínú ayé wa tó fà nínú ayé àmọ́ ẹ tún jẹ́ ká ṣẹ́ wọlẹ̀? Wọn ò gbọ́dọ̀ bá ọmọ wa rìnrìn àjò. Ọlọ́run ti ṣẹ́ tiwa náà wọlẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé o ò gbọ́dọ̀ fà nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ tèmi. Ègún ìpìlẹ̀ ìdílé bàbá, gbọ́rọ̀ Olúwa, o ò gbọ́dọ̀ fà nínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ tèmi. Àkàórí kẹsàn-án torí kẹsìmà. Ègún ìdílé ìyá, gbọ́rọ̀ Olúwa, o ò gbọ́dọ̀ fà nínú ayé àwọn ọmọ mi obìnrin. Àwọn ọmọ mi ọkùnrin ò gbọ́dọ̀ fà nínú ayé wọn. Bàbá ti gbàdúrà, ẹ rí i pé gbogbo àwọn nǹkan mìíràn tá à ń rí yẹn kì í ṣe ẹjọ́ àwọn yẹn. Màkàórí kẹsìmà, wọn ní ègún kì í wà láì nídìí, ṣùgbọ́n yà thank God pé ọ̀nà àbáyọ ti jáde, pé ìfibúni fẹ́nikẹ́ni ta kọ́ sórí igi. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, bà gbogbo ohun tó ń jẹ́ ègún jẹ́, bá mi fọ́ tútú nínú ìpìlẹ̀ ọmọ mi ọkùnrin àtobìnrin, nínú ìpìlẹ̀ ọmọ kan máa yá mọ́. Tí ègún bá ń ja ìyàwó ọmọ yín, tá a bá fọ́ ègún yẹn, ó lè ran ọmọ. Bẹ́ẹ̀ tó bá ń ja ọkọ ọmọ, tá a bá fọ́, ó lè ran ìyàwó. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ̀ka sọ fún Ọlọ́run. Ìwé ègún ẹlòmíràn tó ń jà ìdílé ẹlòmíràn, ó ń pọ̀ oríṣiríṣi. Ègún mìíràn àṣìṣe ni, ègún mìíràn ojú kan ni, ègún mìíràn bí ìyàwó ló máa ṣe kí ni o, ló máa gbé bùkátà nínú ilé. Ègún ni, torí pé nǹkan tó ja ọkọ ni, tó ja bàbá ọkọ. A gbọ́dọ̀ fọ́ ègún yẹn. Ègún wo ló bẹ nínú ìpìlẹ̀ ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi tàbí ìdílé àna tó fẹ́ tún dojúkọ ọmọ mi? Ó lè bá wọn rìn àjò ayé wọn. Ìdílé mìíràn àìsàn ni, ìdílé mìíràn àìfàtó ni. Oríṣiríṣi nǹkan tó bá ti ṣẹlẹ̀ nínú ayé ọmọ, ó máa fà nínú ayé bàbá. Àwa fúnra ara máa ní bí ìyá ṣe rí lọmọ náà ṣe ṣe kí ni o, lọmọ ṣe rí. Ẹ má ní àmọ́ ẹ sì kéré o. Ẹ jẹ́ àgbà fún ọ láti ìsinsìnyí lọ kí àwọn nǹkan làkọjá wa táwa làkọjá káwọn má bàa là á. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ò bá jẹ́ ègún yẹn tó bá ọ̀pọ̀lọpọ̀ ìrìnàjò, á lè wà ní condition tá a wà yìí. Mi ò dẹ̀ fẹ́ kí àwọn ọmọ wa kàn ṣe kí ni o, wọ́n ní ìdojúkọ kan nílé ọkọ wọn ni, nídìílé àná ni o. Mi ò fẹ́ kí àwọn ọmọ wa kó ṣe kí ni o, kó ní ìdojúkọ kankan. Ègún tó ja ọkọ mi, bẹ́ẹ̀ máa ṣe gbà ní, tàbí ègún tó ja ìyàwó mi, ò lè bẹ ègún tó jà mí, ò lè bá ọmọ mi ìrìnàjò ayé wọn. Lónìí gangan, ẹ̀jẹ̀ Jésù máa ṣe kí ni o, máa fọ́ ègún yẹn nípa ẹ̀jẹ̀ Jésù àti nípa ẹ̀jẹ̀ àdágùtàn. Ègún yìí máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Mo kọ̀ kó bá ọmọ mi ìrìnàjò. Ègún mìíràn máa ra ọmọ mìíràn níyè. Kò sí nǹkan tí àwọn òbí lè máa sọ fún tí ẹ ló máa yé, torí pé ègún yẹn wà nínú ìdílé ẹ̀ níbi tó ti jáde wá. Wọn ò ní jẹ́ kó gbọ́ràn sí nǹkan tóbi ń sọ títí àkókò máa fi kọjá. Bẹ̀tà àkókò ṣì wá ń sìn láti gbàdúrà. Ìwé ègún tó bá mi rìn àjò, ò lè bá ọmọ tèmi rìn àjò mọ́. Ìwé ègún tó bá ọkọ mi rìn àjò, ò lè bí mi àwọn ọkọ mi rìn, àwọn ọmọ mi rìn àjò. Ìwé ègún tó bá ìdílé àna mi rìn àjò, mo kọ̀ kó bá ọmọ mi rìn àjò. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́, torí pé a kọ pé ègún ni fẹ́ni tá a fi kọ́ sórí igi. Jésù Kristi ti ra ègún, ó ti rà mí, ó ti ra ọmọ mi padà, kí ègún kó má bàa ṣiṣẹ́ nínú ayé wọn mọ́. A ó gbàdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlàyé. Kristi ti rà wá padà kúrò nínú kíni o, nínú ègún òfin, ẹni tá a fi ṣe ègún fún wa. Ẹ gbàdúrà pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn, wọnú ìpìlẹ̀ ayé àwọn mi lọ, wọnú ìpìlẹ̀ ayé àwọn mi lọ. Gbogbo ègún tó jà wọ́n nílé ọkọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ò lè bá ọmọ mi rìn àjò. Ìwé ègún yìí máa fọ́, ó yá máa fọ́. Ègún tó jà mí, tó jà mí nídìílé ìyá mi, ìdílé bàbá mi, ẹ lè bá ọmọ mi rìn àjò. Àtọmọ mi ọkùnrin àtobìnrin ni, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́. Torí pé akọ́ yí pé akọ́ pé ṣẹ́gun Dágónì náà nípa ẹ̀jọ̀ dágùtàn. Ìwé ègún Dágónì ló jẹ́ nínú ìpìlẹ̀ ọmọ mi, ó lè bá wọn rìn àjò ayé wọn. Ó yá fọ́ tútú, ó yá ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀jẹ̀ dágùtàn, ẹ̀jọ̀ dágùtàn. Ẹ gbàdúrà yẹn mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ já gbà á. Ẹ má nà sí kéré, àti àgbà àti kékeré, ẹ gbà á. Ẹ̀jọ̀ dágùtàn, ẹ̀jọ̀ dágùtàn, ẹ̀jọ̀ dágùtàn, ẹ̀jọ̀ dágùtàn, ẹ̀jọ̀ dágùtàn. Gbogbo ègún, mo tú ẹ̀jọ̀ dágùtàn sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi.
Mo tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ ọkọ máa yẹ ọmọ mi ni. Tàbá rí gbogbo ègún àjogúnbá nínú ayé mi tí mo jogún ìdílé ìyá, ìdílé bàbá, ò lè bá ọmọ tèmi ìrìnàjò ayé wọn. Torí pé a ti fi Jésù Kristi kọ́ sórí igi torí ègún láti lè ṣẹ́gun ègún yìí. Màkúrì kàṣí torí kàṣí mà káórí kàṣí mà. A sì kọ́ pé aṣẹ́gun dágbé náà nípa ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn. Gbogbo ègún tí mo jogún bá tó fẹ́ yọ àwọn ọmọ mi lẹ́nu, ọmọ ọkọ ọkùnrin, ọkọ ọkùnrin, obìnrin ni, ẹ̀jẹ̀ Jésù máa ṣẹ̀ wọlé, ẹ̀jẹ̀ Jésù máa fọ́, máa fọ́ ègún ìtútù, máa fọ́ tútù, máa fọ́ tútù, máa fọ́ tútù. Ègún ìdádúró sójú kan, ẹ̀jẹ̀ Jésù máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Gbogbo ègún àníṣe níyè, gbogbo ègún ìgbọràn, gbogbo ègún ìwàkiwà, pàkà oríkà símà, ẹ̀jẹ̀ Jésù ó yá máa fọ́ tútù. Ìsírí kaoríkà túntúríkà ṣímà kaoríkà túntúríkà ṣímà màóríkà síríkà oríkà túntúríkà ṣímà kaoríkà túntúríkà ṣímà. Gbogbo ègún ìgbésẹ̀ àṣìṣe tí ó tó ti lè ti ọkọ gbé ni tàbí tó ti ti ìyàwó gbé ni, a ò lè bá ọmọ tèmi ìrìnàjò wọn o. Ó yẹ máa fọ́ tútù. Ègún àjogúnbá tó dé tó jáde láti ìdílé ọkọ mi nídìílé àná ni, ẹ lè bá ọmọ tèmi ìrìnàjò ayé wọn. Ó yẹ máa fọ́, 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 ó yẹ máa fọ́. Gbogbo ègún ìgbésẹ̀ àṣìṣe nínú ìdílé kọ̀ọ̀kan, ẹ lè bá ọmọ wa ìrìnàjò ayé wọn, torí pé a ti kó wọn wá síwájú Jésù Kristi. Àtọkùnrin ni, àtobìnrin ni, àtọmọ ọmọ ni, àtọmọ ọwọ́ ni, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa fọ́ tútú, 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 ó yẹ máa fọ́ tútú. Jésù Kristi Olúwa wa, amen. Ká tó lọ súre fún àwọn yẹn, já ti gbàdúrà. Ẹ̀mí ìmọ̀ Ọlọ́run ṣe ti darí mi síbẹ̀. Ẹ já gbàdúrà, ó lè jẹ́ torí ẹnìkan, lè jẹ́ torí ẹ̀mí méjì lọ́lọ́run ṣe ní ká gbàdúrà yẹn. Sábà gbàdúrà, bàtà tí ẹ lò tí bàbá ẹlòmíràn wọ̀, ó ní ẹlòmíràn máa ṣe fẹ́ gbẹ́sẹ̀ sí fún ọmọ mìíràn, máa gbẹ́sẹ̀ sí ọmọ yẹn ní àmì ìdẹ̀mọ́ bó ṣe ṣe kínní o. Ẹ já gbàdúrà ẹ. Bí búrọ́dà kan lọ́lọ́ fi ra ẹ̀hàn mi láti àná ni, a máa lọ bí oṣù mélòó kan tó lóun lálàá bóun rí pé òun wọ bàtà yẹn, bàtà yẹn tóbi, à ojú ẹsẹ̀ ó lọ. Mo ní tètè já gbàdúrà o, bàtà tí bàbá ẹ bọ́ sílẹ̀, o ò gbọ́dọ̀ kẹsẹ̀ sí. Ilé olórogún dẹ̀ ni wọ́n. Kò tè kó mi ẹsẹ̀ ṣe kí ni o, ó tètè ṣẹ́ kíákíá. Ẹ jẹ́ ká náà kó gbàdúrà. Gbogbo ègún àbí ìyá ṣe rí ni ọmọ ṣe rí, bí bàbá ṣe rí lọmọ ṣe fẹ́ rí ní ọjọ́ iwájú nísinsìnyí ni. Ègún ìpìlẹ̀ tó lè fẹ́ jà ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa fọ́. Ègún mìíràn ní nídìílé ẹlòmíràn ní ìdílé ẹ̀gbọ́n ìsàn tètè fọ́ màkàórí kẹsìmà. Gbogbo ègún tí ìpìlẹ̀ ò lè bá ọmọ tèmi ìrìnàjò ayé wọn, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́, ó yẹ máa fọ́. Gbogbo ègún ìpìlẹ̀ ọmọ mìíràn máa dá dúró sójú kan. Bó ṣe ń ṣe ẹ̀sáàmù eléyìí náà, ó dẹ̀ páàsì o. Ègún yẹn ò ní jẹ́ kán ṣe kí ni o, kán rí pé ó páàsì, báǹkì míì náà máa fún un. Ṣùgbọ́n tẹ́gùn yẹn bá ti fọ́, kò sí agbára tó lè dá ọmọ wa dúró sójú kan. Makauri kẹsùn torí kẹsímà, kauri kẹsùn torí kẹsímà. Ẹjá sọ́jí àdúrà ká tó lọ súre fún ẹgbẹ́. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Mo tú ẹ sínú ìpìlẹ̀ àwọn ọmọ mi, àwọn ọmọ mi ọkùnrin, mo tú ẹ sí, mo tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ wọn. Àwọn ọmọ mi obìnrin, mo tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ wọn. Àwọn ọmọ àwọn àna mi, ọmọ ọkọ máa yá ọmọ ní, mo tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ wọn. Ọmọ ọmọ, mo tú ẹ̀jẹ̀ Jésù sínú ìpìlẹ̀ wọn. Gbogbo ègún àjogúnbá ìdílé tẹ́ ti jáde, gbogbo ègún ìpìlẹ̀ ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ mi, ìdílé àna mi, ẹ lè bá ọmọ mi àtọmọ ọkọ máa yin ìrìn àjò ayé wọn. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa fọ́ tútú, máa fọ́ tútú, máa fọ́ tútú, máa fọ́ tútú. Torí pé a kọ́ pé ìfibúni fún ẹni tá a fi kọ́ sórí igi. A sì kọ́ pé aṣẹ́gun dágbóni náà nípa ẹ̀jọ̀ dákùtà á nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu mi. Torí pé ọ̀rọ̀ yìí ń bẹ nínú Ìfihàn 12:11 tó náà, mo ṣẹ́gun ọ̀dágónì, ègún ìdílé ìyá, ìdílé bàbá, nínú ìpìlẹ̀ àwọn ọmọ mi, nínú ìpìlẹ̀ ọmọ ọkọ máa yá mọ́. Ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa ṣẹ́gun ẹ̀ wọlẹ̀. Ẹ̀jẹ̀ Jésù máa ṣẹ́ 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 wọlẹ̀. Màkàórí kẹsùn torí kẹsìmà.
Esiri kauri kasari kauri kasanta kori kabarika santori kashima kauri kasanta kori kabarika santori kashima. Esiri kauri kasanta kori kabarika santori kashima kauri kasima. Mauri kasima. Ẹ sọ fún Ọlọ́run látòní lọ, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ìpìlẹ̀ ọmọ mi. Nínú ìpìlẹ̀ ọmọ kó máa yá ọmọ, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn níbẹ̀. Ègún kankan gbọ́dọ̀ ráyè nínú ìpìlẹ̀ ayé àwọn mi. Màkàórí kẹsìmà, ègún kankan gbọ́dọ̀ ráyè láti farahàn nínú ìpìlẹ̀ ayé àwọn mi. Ọ̀rọ̀ òdì kan gbọ́dọ̀ ráyè nínú ìpìlẹ̀ àwọn mi. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti gbàdúrà yẹn. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ògo àwọn mi, ó yá, iná orí pẹpẹ, ó yá, ẹ máa fọ́ tútú. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Gbogbo àwọn òdì, gbogbo àwọn ọ̀rọ̀ òdì lórí àwọn èso mi, ó yá, gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù. Nísinsìnyí, lọ́jọ́ iwájú ni, ó yá, máa gbẹ dànù. Gbogbo àwọn òdì tó ti lè fọhùn sínú ògo àwọn ọmọ mi, ọmọ ọkọ máa yá mọ́ ni nísinsìnyí, lọ́jọ́ iwájú ni, mo pa á láṣẹ ni, ó yá, gbẹ dànù. Ó yá, ẹ jẹ́ á sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Ọ̀tá bá rí gbogbo àwọn òdì lórí àwọn èso mi, lórí ògo ọmọ mi, lórí ìṣeré wọn, àwọn ọkọ máa yá mọ́ ní, mo pa á láṣẹ ni, ó yá, gbẹ dànù, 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 gbẹ dànù. Makauri kasuntori kashima makauri kasuntori kashima esiri kauri kasanta kori kabarika suntori kashima esiri kuri kashima kauri kasanta kori kabarika suntori kashima. Gbogbo àwọn òdì, gbogbo àwọn òdì tó fọhùn sínú ògo àwọn ọmọ mi, sínú ògo ọmọ kọ́ máa ya mọ́, lórúkọ Jésù Kristi, ó yá, máa gbẹ dànù. Gbogbo àwọn òdì tó fọhùn ìkorò sínú ayé àwọn ọmọ yìí, gbogbo àwọn ọmọ tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, tó wà nílé ọkọ ni, ó yá, ẹ̀jẹ̀ Jésù, ó yá, máa gbẹ dànù. Àwọn òdì, ó yá, máa gbẹ dànù. Àwọn òdì, ó yá, máa gbẹ dànù. Màkàórí kẹsàn-án kẹsìmà. Gbogbo àwọn ọ̀dọ́ tó ń bẹ láàárín wa, gbogbo ọ̀rọ̀ òdì tó ti sọ sínú ìṣẹ̀dá wọn, mo pa á láṣẹ, ó yá, gbẹ dànù, ó yá, gbẹ dànù, ó yá, gbẹ dànù. Jésù Kristi Olúwa wa, amen, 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 amen. Jesus name, fire. Ẹ jẹ́ wá sọ sẹ́lẹ̀ sínú ayé àwọn ìpá àwọn gbọ́dọ̀ ṣe kí ni o, wọ́n gbọ́dọ̀ ṣe rere. Nítorí mo tún padà sí Psalm 128 yẹn. Nítorí tí wọ́n ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀, ìbùkún ní fún ọ, yóò sì dára fún ọ. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀yin èso inú mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ ò ní ṣẹ́fẹ́ lòmíràn láti jẹ, ẹ ní ṣàṣedànù. Ìbùkún ló máa jẹ́ fún yín tẹ́ bá wọlé, ìbùkún ló máa jẹ́ fún yín tẹ́ bá jáde. Yóò dára fún yín ní gbogbo ọjọ́ ayé yín. Ó yẹ ẹjá bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ ni, gbogbo ẹ̀yin èso inú mi àti ọmọ ọmọ ọkọ máa ya múná, gbọ́rọ̀ Olúwa. Ẹ jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ ní ṣàṣedà, ẹ ní ṣẹ́fẹ́ lómìíràn láti jẹ. Ayé ò ní rí mú, òkùnkùn ò ní rí mú. Bọ́lọ̀ ṣe ń bẹ tẹ̀mí ẹ bẹ, ìbùkún Ọlọ́run yóò máa fà nínú ayé, nínú ìwọlé, nínú ìjáde yín ni, nílé ìwé yín ni, ní gbogbo ibi tẹ́ bá fà ní gẹ́gẹ́ bí èèyàn títí ọjọ́ ayé yín, ìbùkún lọ̀rọ̀ yín máa máa já sí. Ó máa dára fún yín láàárọ̀, á dára fún yín lọ́sàn-án, á dára fún yín lálẹ́, á dára fún yín lọ́gànjọ́ òru. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yẹn, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní ṣiṣẹ́ lásán, ẹ̀ ní ṣẹ́fẹ́ lòrán láti jẹ. Ìbùkún Ọlọ́run yóò máa fà nínú ayé. Ó ti dára fún yín o. Jésù Kristi Olúwa wa, amen. Òtútù olóbìnrin yóò dàbí àjà rere eléso púpọ̀ láàárín ilé. Àwọn ọmọ rẹ yóò dàbí igi ọlọ́fì tábìlì yẹn ká. Yí tábìlì yẹn ká, á sọ fún Ọlọ́run. Èyí tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ gbàdúrà yẹn, Olúwa, fi ọmọ yí tábìlì mi ká. Àwa tí Ọlọ́run ti pèsè, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, gba àwọn tó yí mi ká, tó yí tábìlì mi ká. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká wọn, ọwọ́ ayé oṣó ò gbọ́dọ̀ ká wọn, ìpinnu kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Wọn ò gbọ́dọ̀ dín, ayé ò gbọ́dọ̀ gbà wọ́n lọ́wọ́ mi, kó máa pọ̀ sí sí rere. Mọ́mọ́mọ́ kó máa yá, kó máa pọ̀ sí sí rere ní gbogbo ọjọ́ ayé yín. Ó yẹ ẹ jẹ́ á sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀yin èso Tó tinú mi jáde, ọmọ ọmọ kan máa ya mọ́ ni, ẹ ó máa pọ̀ sí ẹ ní dín. Ayé ò ní fi wọ́n fi dààmú mi, ayé ò ní já ìgbà lọ́ mi. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bò yín, ẹ máa rọ̀jò ààbò Ọlọ́run lé wọn lórí. Ọlọ́run ààbò kó máa dáàbò bò yín, ìwọlé yín, jáde yín kò ní bí aráyé nínú. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ rí àánú gbà, àánú kò fọ̀ nínú ayé yín. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Gbogbo ẹ̀yin àyín tẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ, mo gbàdúrà, ọmọ kó yí tábìlì yín ká in the name of Jesus Christ. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kashima. Ẹbẹ̀ máa sọ fún Olúwa, bùsí fún àwọn ọmọ mi. Olúwa, bá mi bù sí iṣẹ́ ọwọ́ wọn. Àwọn tó wà níléèwé, Olúwa, bá mi bù sí ọgbọ́n, òye, ìmọ̀ láti ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà wọn. Àwọn tó ń ṣiṣẹ́, Olúwa, bù sí fún wọn níbi iṣẹ́ wọn, jẹ́ kó bẹ̀rẹ̀ máa ṣe kí náà kó máa rí ìgbéga. Àwọn tó ń tajà, Olúwa, bá mi bù sí fún iṣẹ́ ọwọ́ wọn, jẹ́ kí ìgbéga látòrí ìta ọjà wọn kó di ńlá. Àwọn tó ń wáṣẹ́, ẹja sọ fún Olúwa, bá mi bù sí fún wọn, ẹ lànà ṣẹ́rẹ́ fún wọn, ẹ lànà ṣẹ́rẹ́ fún wọn. Àwọn tó fẹ́ ṣe ẹ̀sáàmù, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí, Olúwa fi bù sí fún wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pépè yín o lórí gbogbo àwọn èso mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa, bá mi bù sí fún wọn, bá mi bù sí iṣẹ́ ọwọ́ wọn, bá mi bù sí fún wọn. Olúwa, bá mi bù sí fún wọn. Olúwa, bẹ ṣe rán ìbẹ̀rù ẹ sínú ayé wọn tàbí béèrè ìbẹ̀rù ẹ nínú ayé, Olúwa máa bù sí fún wọn. Àti ọmọ kan máa yá mọ́ ní. Àwọn tó ń ṣiṣẹ́ ní, Olúwa, bù sí fún iṣẹ́ ọwọ́ wọn, jẹ́ kí ìgbéga kó máa fà nínú ayé wọn. Àwọn tó wà nílé ìwé ni, Olúwa, bù sí fún wọn pẹ̀lú ọgbọ́n tó tayọ, òye tó tayọ, ìmọ̀ tó tayọ, tó máa fi ṣàṣeyọrí. Àwọn tó fẹ́ ṣe ẹ̀sáàmù ni, Olúwa, bù sí fún wọn ní gbogbo ọ̀nà wọn in the name of Jesus Christ. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri kasuntori kashima, kauri. Àwọn tó ń tajà ní, Olúwa, bù sí fún iṣẹ́ fún ọjà wọn, sọjà wọn di ńlá, sọ di gbígbòòrò. Àwọn tó ń wá admission ní, Olúwa, bù sí fún wọn ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́, Olúwa, bù sí fún wọn nínú ẹ̀mí, nínú ara. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wá, Olúwa máa bù sí fún wọn. Olúwa, jẹ́ ká àwọn akó ní ànító àtàníṣẹ́kù. Àwọn wa ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ẹ sọ fún Olúwa, àwọn èso inú mi, wọn ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ilẹ̀kùn ohun tó dára, ó yẹ ẹ ṣí lé wọn lórí. Mkauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ọ̀rọ̀ náà sọ pé ó ní kí Olúwa kó bùsí fún ọ láti Síónì wá, kí wọ́n kó máa rí ire Jerusalem ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ẹ jẹ́ bá mi súre fún ọ. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa láti Ọlọ́run fúnra látòrí tẹ̀ wá, kó bùsí fún yín láti Síónì wá. Kó lóun kó fi ìbùkún ọ̀run kó fi bẹ ayé yín wò, kó fi bá yín ràjò ayé yín. Ìbùkún yẹn pọ̀ oríṣiríṣi ni, kì í ṣe owó nìkan. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, àlàáfíà, ìgbéga, ọkọ rere, aya rere, àṣeyọrí, promotion ní gbogbo ọ̀nà. Sọ fún Ọlọ́run tọ́lọ́run bá bùsí fún ọ láti Síónì, wọn ò ní nídìí kan ṣe làálàá kan tó rọ́kọ kan tó ráya, àlàáfíà máa jẹ́ tiwọn ní gbogbo nǹkan tó bá dálé, yóò máa ṣe rere. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin èso mi, ohunkóhun tó bá dálé, àṣẹ ṣeré kó wọ ọbẹ̀ lọ, ẹ̀mí ṣeré kó wọ ọbẹ̀ lọ. Kọ́lọ́n kó bùsí fún yín ní Síónì, kẹ́ ṣeré ló làlàyé. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbàdúrà fún gbogbo àwọn èso mi àti ọmọ ọmọ kọ́ máa yá mọ́ni. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé, ogun ọ̀run kó máa bùsí fún yín láti Síónì wá. Agbára Ọlọ́run kó bùsí fún yín, ẹ̀ ní ṣaláìní ohun tó dára. Ọ̀nà yín kó máa là, ọ̀nà rẹ kó máa là kọ́ yín. Ojú rẹ̀ àtàánú Ọlọ́run kó fà nínú ayé yín. Kọ́lọ́run kó fi ojú rẹ̀ àtàánú kó fi bùsí fún yín. Kí ire kó máa wá yín rí, kí ayọ̀ kó máa wá yín rí, kẹ́ máa ṣe kòǹgẹ́ rẹ, ire kó máa ṣe kòǹgẹ́. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere. Ọ̀nà ò ní dí mọ́ yín, ayé ò ní ṣòro yín, ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí. Gbogbo nǹkan tá a bá ń fẹ́ ní sí rere lọ́lọ́run máa ṣe fún yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè iṣẹ́ àtàwọn ọmọ mi ọkọ máa ya ọmọ ẹ̀ ní ṣẹlẹ̀ ní ohun tó dára in the name of Jesus Christ. Makauri kasunturi kashima, kauri kasunturi kashima, Makauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima. Makauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasanta korika barakasuntori kashima. Isiri kauri kasuntori kashima kauri kasuntori kashima. Amen. Ẹ jẹ́ àti sọ fún Ọlọ́run, ẹ̀yin ọmọ ẹ ó máa ní látọmọdé ọmọ ẹ ó máa pọ̀ sí ni. Àlàáfíà yín kó ṣe kí ni o, kó pọ̀ jọjọ. Ọmọ tí àlàáfíà bá ń bẹ nínú ayé ẹ̀, òbí ò ní dààmú, kò sọ̀rọ̀ sútù, kò ń lóògùn. Lẹ́yìn kan ṣe kí ni o, tó bá ti ní ẹ̀jẹ̀ Jésù, ó ti ṣe kí ni o, ó ti lọ nìyẹn. Ajá sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo àwọn èso mi àtàwọn tẹ́yìn máa pèsè fún mi sí. Olúwa, jẹ́ kí àlàáfíà wọn kó pọ̀ jọjọ. Olúwa máa mú wa pọ̀ sí i, má jà dín. Dáàbò rẹ bò wá. Ààbò láti ilẹ̀ Góṣẹ́nì, Olúwa dáàbò àwọn ọmọ mi. Ó yẹ ẹja sọ́ọ̀dẹ̀ àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, Ọlọ́run àlàáfíà, pàṣẹ àlàáfíà ẹ sínú ayé gbogbo àwọn ọmọ mi. Ọmọ kan máa ya ọmọ ní àwọn tó wà ní tó wà lọ́nà jíjìn rere ni. Olúwa bá mi pàṣẹ àlàáfíà sínú ayé wọn. Jẹ́ kí àlàáfíà wọn kó pọ̀ jọjọ. Ọmọ ọmọ kan máa ya, jẹ́ kí àlàáfíà wọn kó pọ̀ jọjọ. Jẹ́ ká máa pọ̀ sí nínú ẹ̀mí, nínú ara. Gbogbo àwọn ọmọ orí òkè tán wà náà jẹ́ àtọ́wà lókè òkun ni, jẹ́ kí àlàáfíà kó pọ̀ jọjọ. Jẹ́ ká máa pọ̀ sí nínú ẹ̀mí, nínú ara. Jẹ́ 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 kí àlàáfíà kó pọ̀ jọjọ. Ogun àìsàn gbọ́dọ̀ wọnú ayé ọmọ kọ̀ọ̀kan ní orí òkè yìí. Gbogbo ohun tó jẹ́ àìsàn ẹ̀mí mọ́ fàátù tí gbòǹgbò tí gbòǹgbò, àìsàn ẹ̀mí ni, àìsàn ara ni, Olúwa ẹ fàátù lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè, lórí àwọn ọmọ mi ọkọ máa yá ọmọ ni, Olúwa ẹ fàátù. Ìsírí kaorí kàtúntòrí kàṣímà kaorí kàtúntòrí kàṣímà ìsírí kaorí kàtàntà kakoko mà kaorí kàtúntòrí kàṣímà kaorí kàtúntòrí kàṣímà ìsírí kaorí kàtúntòrí kàṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Tó tẹ̀síwájú, bóyá ní àdúrà kan tá a fẹ́ gbà fún wọn, ẹjá bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Kájá kó sọ fún Ọlọ́run pé Olúwa, sọ fi iná agbára ró àwọn ọmọ mi ní agbára. Búburú kan gbọ́dọ̀ ṣubú lù wọn, àrùn karùn kan gbọ́dọ̀ súnmọ́ wọn. Iná agbára tó máa máa jáde láyọ̀, tó máa máa wọlé láyọ̀, Olúwa bá mi fi ró wọn. Kábíyèsí máa béèrè ohun tá a fẹ́ lórí ayé wọn ká tó gbàdúrà lé. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, orúkọ Olúwa ilé ìṣàgbára ní. Olúwa fi iná agbára ró àmọ́ mi. Ọmọ ọmọ kan máa yá wọn. Iná agbára tí kì í ṣe kò gẹ́ ibi tí kì í ṣe kò gẹ́ wọn. Iná agbára tó wọn máa ṣọ́ ìṣiṣẹ́ wọn, tó wọn máa darí wọn. Olúwa bá mi fi ró wọn. Olúwa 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 fi ró wọn. Makauri katsuntori kachima kauri katsuntori kachima kauri katsuntori kachima esiri kauri katsanda kori kabarkasima wa rẹ. Ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè ẹ̀dùn ọkàn yín fún Ọlọ́run. Táǹgbẹ̀ ẹ mú ti fóònù yín, ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Káórí kàtúntòrí kàṣímà ìsírí káórí kàṣímà káórí kàṣímà kàṣímà káórí kàtúntòrí kàṣímà. Gbogbo lẹ́tà ayọ̀ tẹ́ ń retí, ẹ bẹ̀rẹ̀ sí máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Lẹ́tà ayọ̀ tí mò ń retí lórí àwọn ọmọ mi, Olúwa ẹ jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn tó fẹ́ lọ ṣe ẹ̀sáàmù yẹn, sọ fún ọlọ́ ọgbọ́n tó tayọ òye tó ta tó máa fi ṣàṣeyọrí, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Ó yẹ gbàdúrà. Màkàórí kàtúntòrí kàṣe màkà ilẹ̀kùn àánú, ó yẹ ṣí fún àwọn mi. Gbogbo èyí tó nídìí ọkọ, ẹ sọ fún Ọlọ́run, gbọ́dọ̀ ṣe ọkọ fẹ́, ọ̀ gbọ́dọ̀ ṣaya fẹ́. Lẹ́tà ayọ̀ tó ń retí kó tẹ̀ wọ́n lọ́wọ́, kó connect pẹ̀lú olóore, kó lóore kó connect wọn. Ìsìríkà oríkà zọ́ntòríkà ṣẹ́mà. Ẹ sọ fún Olúwa, mo ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ mi, mi ò gbọ́dọ̀ mọ òpin wọn. Ẹrù tàbí ẹmọ kì í tú wọn gbọ́dọ̀ gbé ká mi mọ́lé. Ìsìríkà oríkà símà bàtà ìbànújẹ́, bàtà àfọ̀ ọ̀ gbọ́dọ̀ bọ́ sẹ́nu ọ̀nà mi. Ògòdè mi pin kò gbọ́dọ̀ jẹ́ sàámọ́ mi. Olúwa gbàìsí máa sọ fún Ọlọ́run, Olúwa ní jẹ́ ayẹyẹ àwọn ọmọ mi, má jọ fẹ́ lòmọ́ rọ́pò mi o.
Má jẹ́ iṣẹ́ fẹ́lòmíràn láti jẹ. Nígbà tí rí àwọn ẹ máa dé, Ọlọ́run ya má jẹ́ ń dẹni àwátì, má jẹ́ ń dẹni àgbégbìn. Ẹ gbàdúrà. Olúwa, fi ìṣọ́ rẹ máa ṣọ́ mi tọmọtọmọ, tilétilé mi. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba tí ń gbàdúrà, Ọlọ́run tó gbàdúrà wa, á fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yìí, torí pé ẹnìkan ni Ọlọ́run, kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Títóbi náà wọn ọ̀run ṣe. Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ wá gbà yín wa, Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ gbà yín wa. Wíwà lẹ́nu wa, àṣẹ ń bẹ lẹ́yìn Ọlọ́run àṣẹ. Olú ẹ fàṣẹ dáhùn. Mo lọ sínú ìpìlẹ̀ ayé àwọn ọmọ yìí, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù tó ń ṣàn lókè Káfárì, ẹ̀jẹ̀ tó fi dé ládé ẹ̀gún, ẹ̀jẹ̀ tó fi gún lọ́wọ́, ẹ̀jẹ̀ tó fi gún lẹ́gbẹ̀ẹ́, ẹ̀jẹ̀ tó fi gún lẹ́sẹ̀. Mo béèrè báyìí látòrí ìtẹ́wà, mo tú sínú ìpìlẹ̀ ayé àwọn wa kọ̀ọ̀kan, ọkọ ní, aya ní, ọmọ ní, ọkọ, obìnrin ní, ọkùnrin ní, gbogbo ègún àjogúnbá nínú ayé àwọn òbí tó ń bẹ nínú ìpìlẹ̀ àwọn wa, ègún bí ìyá ṣe rí, bàbá ṣe rí, ẹgbọ́rọ̀ Olúwa, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣẹ́gun ìwọlẹ̀ lọ́wọ́lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹ lè bá ọmọ wa rìnrìn àjò yìí, mo pa á láṣẹ ni láti àmọ́ mi bẹ̀rẹ̀ nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ ọkọ máa ya mọ́ ni. Mo tú ẹ̀jẹ̀ Jésù ní ìpìlẹ̀ wọn, gbogbo ègún tó bá wọn rìnrìn àjò, tó fẹ́ bá tó bá wa rìnrìn àjò, tó fẹ́ bá wọn rìnrìn àjò, ìrọ̀lẹ́ pa orúkọ àti kó wá síwájú Ọlọ́run àlàyé. Ìwé ègún, ó yẹ máa fọ́ tútú, ó yẹ máa fọ́, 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 ó yẹ máa fọ́. Mo pa á lẹ́ẹ̀kọ́ máa láṣẹ, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ la ìpìlẹ̀ ayé àwọn wa kọjá. Ẹ̀jẹ̀ Jésù, ó yẹ la ìpìlẹ̀ ayé àwọn wa kọjá, torí pé a kọ́ pé ìfibú ni ẹni tó fi kọ́ sórí igi, a sì kọ́ pé aṣẹ́gun dágónì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, ẹ̀jọ̀ àti ọ̀rẹ́ rí ẹnu mi. Mo ṣẹ́gun dágónì nínú ìpìlẹ̀ ayé àwọn wa kọ̀ọ̀kan lórí òkè yìí, àwa tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ni, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ máa ṣẹ́ gbogbo ègún dágónì nínú ayé wọn. Ó yẹ máa ṣẹ́, ó yẹ máa ṣẹ́, ó yẹ máa ṣẹ́, ó yẹ máa ṣẹ́. Ìpìlẹ̀ ayé àwọn wa kó gbà túnṣe, ìṣẹ̀dá àwọn wa kó gbà túnṣe, ògo Ọlọ́run kó fà nínú ayé àwọn èso wa. Màkàórí kẹsàn-án kẹsì màkàórí kẹsìmà. Mo béèrè fún ìbẹ̀rù Ọlọ́run kó wọnú ọkọ̀ àwọn ọmọ wa lọ lódìndí, ọ̀nà àwọn yìí kó ṣe rere, ọgbọ́n tó tayọ, òye tó tayọ kó wọnú ayé wọn. Àwọn tó ń wọkọ, ẹ pàdé ọkọ yín, tẹ́ ń wáyà, ẹ pàdé aya yín, ẹ̀ ń tẹ́ ń wọ́ ọmọ, ọlọ́ ọmọ kó sọ nínú yín. Mo pa á láṣẹ, gbẹ tẹ́ ń wáṣẹ́, ó yẹ ẹ máa gbaṣẹ́ rere, kọ́ Ọlọ́run kó connect pẹ̀lú olóore. Màkàórí kẹsàn-án kẹsì màkàórí kẹsàn-án kẹsì màkàórí kẹsìmà. Gbogbo ẹni tí ọ̀nà dímọ́, ọ̀nà kó máa là fún yín. Gbogbo ẹ̀yin tí ọ̀nà dímọ́, ọ̀nà kó máa là fún yín. Ẹ̀yin ọmọ tẹ́ fẹ́ ṣe exam iléèwé ni, ó yá, ẹgbẹ́ ọgbọ́n Ọlọ́run, ẹ ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà in the name of Jesus Christ. Á dára fún gbogbo ẹ̀yọ́ ọmọ orí òkè yìí o. Ẹ ṣe rere, ẹ rí àánú gbà, àánú àfọ̀ nínú ayé yìí. Ẹ máa lọ láti inú ògo dénú ògo, láti inú ọlá dénú ọlá. Ẹ ní dẹni àgbégbì, ẹ ní dẹni àwátì. Ire ire Jerusalem kó bẹ̀rẹ̀ sí máa fà nínú ayé yín in the name of Jesus Christ. Màkàórí kẹsàn-án kẹsì màkà, Olúwa kó máa bù sí fún yín, kó máa bù sí fún iṣẹ́ ọwọ́ yín in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ orókè, kó tẹ bá dálé kó ṣe rere, àtọmọmọ kó máa yá mọ́. Gbogbo ẹ̀yin ọmọléèwé, ẹ ó ṣe rere, ẹ ó ṣàṣeyọrí, ẹ ní kàbọ̀ ìwé, ẹ ní kàbọ̀ ìwé in the name of Jesus Christ. Ẹ dẹ̀ ní fail, ẹ ní repeat class kan lẹ́ẹ̀mejì in the mighty name of Jesus Christ. Bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ níjà yẹyẹ yín, àwọn òbí wọn nífẹ̀ẹ́ ló mọ́ rọ́pò wa. Ẹrù tàbí ọmọ kì í tú wọn ní gbé ká mọ́lé, bàtàfọ̀ bàtàfọ̀ wọn ní bọ́ sẹ́nà ọ̀nà wa in the name of Jesus Christ. Mo gbàdúrà fáwọn òbí o, àní fi fúláwà gba ire lọ́wọ́ àwọn ìjọ. Mo gbàdúrà màkàóríkà, ìjọ ayẹyẹ àmọ́ wa, àní dòkú bẹ́ẹ̀ni tó ń káwọ́, àní sunbẹ̀ tọmọtọmọ, tilétilé wa in the name of Jesus Christ. Ọlọ́run àbọ̀ nílẹ̀ Góṣẹ́ kò máa dáàbò bo àwọn ọmọ yìí. Mo dẹ̀ gbàdúrà, gbogbo tá ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa lónìí, ọ̀run kó dá sí, ọ̀run kó dá sí, ọ̀run kó dá sí, ọ̀run kó fi àṣẹ dáhùn. Láti òní lọ, ìyípadà rere kó wọnú ayé àwọn ọmọ yìí. Ẹ̀yin ìṣẹ̀dá àwọn orí òkè, gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere, ẹ gájà àwọn òbí lọ in the name of Jesus Christ.
Láti orí àwọn ọmọ mi bẹ̀rẹ̀ lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, ó yẹ ẹ lọ kẹ́ lọ gájà àwọn òbí lọ, ẹ lọ máa fọ̀ níbi gíga. Ààbò Ọlọ́run kó dájú lórí ayé yín. Iná ayé ò ní jó yín, omi ayé ò ní gbé yín lọ, ìjà ayé ò ní já yín, orí ò ní gbàbọ̀dé, ilẹ̀kùn àánú kó máa ṣí fún yín. Níbikíbi tí a bá fa gẹ́gẹ́ bí èèyàn, mo gbàdúrà kẹ́ máa rí àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún yín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ǹjẹ́ á gbàdúrà fún gbogbo àwọn ọmọ orí òkè yìí sẹ́. A sọ fún Ọlọ́run pé àlàáfíà wọn kó máa pọ̀ jọjọ. Káwọn ọmọ ìkan lọ ṣe rere, kó máa lọ síbi gíga. Ìró ayọ̀ ní ká máa gbọ́ lórí ayé wọn. Wọn ò gbọ́dọ̀ di ẹni àgbégbé, wọn ò gbọ́dọ̀ ṣe ní dẹni àwátì lórí òkè yìí. Kó máa lé sí i in the name of Jesus Christ. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo fi àwọn ọmọ orí òkè ilé yín lọ́wọ́ Ọlọ́run ya Olú ẹ̀ dá lé wọn, Olú ẹ̀ wọ́n ní agbára, Olú ẹ̀ kún wọn fún agbára, ilẹ̀kùn àánú kó ṣí fún wọn, ilẹ̀kùn ìtura kó ṣí lé wọn lórí, òjò ìbùkún kó rọ̀ lé wọn lórí. Wọ́n mọ̀ lọ láti inú ògo dé inú ògo, láti inú ọlá dé inú ọlá. Ayé ò ní ṣòro yín o. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè tẹ́ wà Nàìjíríà tẹ́ wà lókè òkun, ẹ̀ ní dẹni àwátì, ẹ̀ ní dẹni àgbégbìn. Àánú kó fọ̀ ní gbogbo ọ̀nà yín, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún yín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Kẹ́mi mọ́ kó bẹ̀ wọ́n wò, kọ́lọ́run kó fi ọmọ yí tábìlì wọn ká. Kánà kan dìyà ìbejì, ìyá ìbẹ̀ta, ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. A fi àwọn tó wà nínú tó ń wojú Ọlọ́run fún ọmọ lé ńlá lórí òkè, Olúwa jọ̀ọ́ bá sọ lọ́mọ rẹ sínú wọn. Olúwa bá bá kúnnú wọn. Olúwa kúnnú wọn. Fi ọmọ yí tábìlì wọn ká. Jẹ́ káwọn náà kan dìyà ìbejì, ìyá ìbẹ̀ta. Olúwa ẹ ṣàánú fún wọn. Olúwa jẹ́rìí ara nínú ayé wọn. Bẹ́tẹ̀ ṣe sẹ́nìkan láyọ̀ lónìí náà, jẹ́ káwọn náà kan lóyún kan bímọ láyọ̀. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó wà nínú oyún. Ẹnìkan tiẹ̀ bímọ nú wọn lónìí. Àtàbà ṣe tán, àgbàdo àkẹ́ hallelujah pé wọn tó wà nínú oyún lórí òkè yìí tá a mọ̀ èyí tá a ti mọ̀. Kẹ́mi kó sàn láyọ̀ àtàlàfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ó yẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn tó ń wojú tó wà nínú oyún lé yín lọ́wọ́. Olúwa ẹ sọ̀ wọ́n láyọ̀ àtàlàfíà. Já gbóhùn ìyá, já gbóhùn ọmọ. Má jọ fi ọ̀bẹ bímọ mi, má jọ pọ̀ jù. Ṣera yín lógo nínú ayé wọn, ṣera yín lógo nínú ayé wọn, ṣera yín lógo nínú ayé wọn. Ká lè máa yàn, ká lè máa gbé yín ga. Jésù Olúwa wa. Amen. Ẹ yá gbàdúrà fún àwọn tó ń wáṣẹ́ àtọ́ ń ṣe business, k'Olúwa kó dá lé iṣẹ́ wọn, kó dá lé business wọn. Àwọn tó ń wáṣẹ́, k'Olúwa kó pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń serve kan ṣàṣeyọrí. Àwọn tó wà níléèwé kan ṣàṣeyọrí. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn pọ̀ ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi gbogbo àwọn tó ń wáṣẹ́, Olúwa ẹ bá pèsè iṣẹ́ rere fún wọn, ẹ bá lànà iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń ṣe business, Olúwa ẹ bá dálé business sọ́dí ńlá. Àwọn tó ń dẹ̀ nílò pé tó ti due fún promotion, Olúwa ẹ promote wọn. Sọ gbogbo àwọn ọmọ orí òkè sọ wọ́n dẹni gíga, ṣílẹ̀kùn àánú fún wọn ká lè máa yàn án. Jésù Olúwa wa. Amen. Jẹ́ fi àwọn tọkọ àti ìyàwó lé yín lọ́wọ́. Kẹ́mi mọ́ kó dá sí àwọn tó ń wá ọkọ, Olúwa bá pèsè ọkọ rere fún wọn, tó ń wá aya, Olúwa bá pèsè fún wọn. Àwọn tí marriage wọn tó ń tẹ̀sí wà ọkọ àtaya, ẹ̀mí mọ́ Olúwa bá ṣàṣepé marriage wọn, Olúwa settle ẹ̀. Ó yẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo fi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya lé lọ́wọ́. Olúwa mú wọn pàdé ọkọ wọn, Olúwa mú wọn pàdé aya wọn, Olúwa mú wọn pàdé ọkọ wọn, Olúwa mú wọn pàdé aya wọn. Olúwa so wọ́n pọ̀. Ẹ̀mí mọ́ àwọn tó ń tẹ̀sí ní ọkọ tàbí aya tí marriage wà lọ́nà, Olúwa máa wọn parí ẹ̀, Olúwa yanjú ẹ̀. Jẹ́ ká gbé gbà pẹ́ lórí òkè yìí. Jésù Olúwa wa. Amen. Jẹ́ á gbàdúrà fún àwọn tó ń wá ìwé ọmọ nílùú nílùú kọ́gbọ́n tí ẹnìkọ̀ọ̀kan wà. Àwọn tó ń ti ṣe interview ni, àwọn tó ń sì máa approve ẹ̀ ní kí ẹ̀mí mọ́ kó dá sí i. Ọlọ́run aláṣẹ pé kó ṣàṣepé kọ́kọ́. Ó yẹ ẹja sọ di àdúrà Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń ní tó ń ti approve ìwé wọn, tó ń retí result, Olúwa ẹ jọ̀ọ́ gba result ayọ̀. Àwọn tó ń ti approve, Olúwa ẹ jọ̀ọ́ approve. Àwọn tó ń gbégbèsè lórí ẹ̀, Olúwa ẹ ṣàṣepé. Ọlọ́run aláṣepé, mú ìlérí ẹ̀ṣẹ̀ lórí òkè ìṣàṣepé, ṣeré lógo, gbá gbogbo ògo, ògo kó jẹ́ ti ìtì kó jẹ́ Sátánì. Jésù Olúwa wa, amen. Gbogbo ọkàn ọmọ yìí wọ́n nílò ìgbàlà. Olúwa gbọ́ ọkàn ọmọ yìí là. Gbogbo ọkàn òkúta nínú ọkàn, Olúwa ẹ fọ́ tútù, jẹ́ káwọn òbí kó láyọ̀ lórí wọn. Gbogbo agbára tó mú ọmọ nínà kínà tó dá padà wá sílé, Olúwa ẹ dá wọn padà wá sílé. Ó yẹ ẹjọ́ sọ́ọ̀dì àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí ìjọ fìtara gbàdúrà fún Paul Pétérù, à ń fìtara gbàdúrà fún gbogbo àwọn ọmọ yìí. Olúwa ẹ gbàdúrà wa. Olúwa jọ nínú àánú rẹ, gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ, ó yẹ ẹ fọ́ tútù. Olúwa dá àwọn ìpadà wá sílẹ̀, jẹ́ káwọn òbí kó láyọ̀ lórí àwọn èso yìí. Ṣera yín lógo Ọlọ́run májẹ̀mú, mú ọwọ́ ayé kúrò nínú ayé wọn, mú ọwọ́ ogun kúrò nínú ayé wọn, tú wọn sílẹ̀ látorí tẹ̀ wá. Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀ kó máa ṣàn lórí ayé wọn. Jésù Olúwa wa, amen. Last one, àwọn tí àìsàn tàbí méjì kan ń bẹ nínú ayé wọn, Ọlọ́run ìwòsàn, bá wa tú ẹ̀jẹ̀ ìwòsàn sínú ọkàn wọn, bá wa tú ẹ̀jẹ̀ ìwòsàn sínú ayé wọn. Olúwa wò wọ́n sàn nínú ẹ̀mí nínú ara, jẹ́ kán jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn ọmọ ilé ń lọ́wọ́. Ọlọ́run ìyá gbogbo àwọn èèyàn yìí, ó yẹ wọnú ayé wọn, ẹ wò wọ́n sàn látòrí wọn débi ẹ̀kọ́ náà ẹsẹ̀. Dr. Jesus, Olúwa ẹ ṣiṣẹ́ àṣepé, ẹ ṣiṣẹ́ abẹ fún wọn. Olúwa ẹ ṣiṣẹ́ àṣepé, Olúwa ẹ ṣiṣẹ́ abẹ fún wọn, gbà wọn lágbàtàn, ṣera yín lógo. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn nínú ayé wọn, ẹ̀jẹ̀ ojútùú kó ṣàn nínú ayé wọn. Àdúpẹ́ pé èèyàn náà ti ṣe, ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Mo gbàdúrà gbogbo ẹ̀yin ọmọ orí òkè, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ẹ̀ ní dẹni àwátì. Gbogbo eré tá a ti sún sínú ìdílé sínú ayé kọ̀ọ̀kan, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ in the name of Jesus Christ. Gbogbo ìdè nínú ayé, Olúwa kó já in the name of Jesus Christ. Ọwọ́ àánú k'Olúwa kó nà sínú ayé. Ẹ máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. Bá ṣe fi ṣọkan gbàdúrà fún yín o, ibi gíga la máa máa gbúròó yín ní the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà fún àwọn yìí. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ká tó gbàdúrà sínú omi, bóyá ará àwọn tó ní ẹ̀bàdúrà méjì tàbí mẹ́ta, bóyá ẹjá yọ kúrò nínú mute. Bá fẹ́ ká gbàdúrà, bóyá ìnídìí kankan tá fẹ́ kí gbogbo ìjọ kó fi tara bá a gbàdúrà. Ẹ jẹ́ kó nítàn yọ ra ẹ̀ kúrò nínú mute. Ẹ má dárúkọ ọmọ yẹn o. Ṣé kò sí? Mo gbàdúrà pàdúrà gbà ti gbà o. Àánú á dẹ̀ fún àánú ayé gbogbo àwọn ẹ lórúkọ tó bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ẹ jẹ́ ká na omi wa sókè sí ọba àwọn ọba. Kábíyèsí máa mì. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo béèrè, áńgẹ́lì tó ń rú omi ní odò Bẹ́sádà, ó yẹ wọnú omi ọ̀wà ìlọ. Áńgẹ́lì ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọ̀wà ìlọ. Áńgẹ́lì ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọ̀wà ìlọ. Áńgẹ́lì ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọ̀wà ìlọ. Ẹ̀jẹ̀ Jésù olùpọ̀rọ̀ ikú, olùpọ̀rọ̀ àìsàn, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ wọnú omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù ń ṣe agbára lẹ́sẹ̀kẹsẹ̀, tó pé tó bá ti ń kan ẹ̀jẹ̀ wa, tí odò méjì yẹn bá pàdé, tíṣẹ́ ìyá yóò máa fún wa lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọ̀wà yìí lọ in the name of Jesus Christ. Tí àṣẹ ìwòsàn máa fara lẹ́sẹ̀kẹsẹ̀, tí àṣẹ ìmúláradá máa fara lẹ́sẹ̀kẹsẹ̀, agbára ẹ̀jẹ̀ yẹn kó wọnú omi ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wá lọ in the name of Jesus Christ. Mo pa á láṣẹ ni ní omi ọwọ́, ó yá kó di agbára Ọlọ́run, kó di ìwòsàn, kó di gbogbo ìṣe.
Iná orí pẹpẹ, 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 sọ̀kalẹ̀ sínú omi ó wà ìlà. Bí ó bá ṣe ń kọnú àgọ́ kọ̀ọ̀kan, gbogbo ṣàṣeré níbẹ̀ kó máa gbiná lẹ́sẹ̀kẹsẹ̀. Bí a ṣe ń fún àwọn ẹni omi mu, tó bá ṣe ń wọnú ìpìlẹ̀ wọn, kí ìpìlẹ̀ wọn kó bẹ̀ sí máa di adùn, kí kòrò kó gbẹ dànù in the name of Jesus Christ. Ìwòsàn pípé kó fà nínú ayé àwọn ọmọ yìí, nínú ayé àwọn òbí, gbogbo àtọ́ bá ti ń mọmi yìí, kí ṣàṣẹ ìyanu máa fà nínú ilé tá à ń gbé, tá bá ti ń wù sí níbi ọjà ní, kí ìyanu kó máa fà lẹ́sẹ̀kẹsẹ̀. Ògo ni fún orúkọ yìí. Tá bá ti ń bù sínú orí wa, àṣẹ ìtura kó wọnú orí wa lọ in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà ní orúkọ tí Bàbá àti ti Ọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Jẹjẹ ya kúrò nínú mute láti ṣòro ọ̀fẹ́. Àdúrà wa ti gbà ó, gbogbo wa la máa jèrè ọmọ yẹn, ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìjọ májẹ̀mú mi lórí òkè ni pé tí ẹnìkan bá ti bímọ nínú wa, a máa kí hallelujah 21 times. Brother kan wọ́n wà ní Maryland, ìyàwó wọn bímọ lónìí.
Olúwa ṣé.
21 times yẹn pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé
Olúwa ṣé o.
Ọlọ́run sọ wọn láyọ̀ àtàlàáfíà.
Hallelujah.
Hallelujah.
God.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Thank you, Jesus.
Ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Gbogbo àtòkù tó wà nínú oyún, a máa máa gbúròó ọ̀nà náà máa sọ
Olúwa ṣeun. Àmín Jésù.
Amen.
Tó wojú Ọlọ́run náà bá ṣe kí hallelujah, ọmọ náà sọ nínú wọn ìgbà nínú
Àmín Jésù.
Amen. Amen.
Àmín.
Jésù.
ilé kọ̀ọ̀kan, a máa máa bá wa kí hallelujah in the
Àmín Jésù.
Jésù.
Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wa.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ tí Bàbá àti tọmọ àti
Àmín. Àmín.
Àmín.
Ẹ jẹ́ ká tó kù ká yọ wa kúrò nínú mute, ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ á ṣe papọ̀ ní ṣọ̀kan. Bóyá oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa,
Jésù Kristi Olúwa wa,
ìfẹ́
ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé
ìfẹ́ Ọlọ́run, ìdàpọ̀ àtàwọn èèyàn máa wọn,
ó sì jìbò
láti ìgbà yìí àti títí láéláé.
kó wá bá wa láyọ̀ tó
Amen.
Àmín.
Lóòótọ́, ire àti àánú
Àmín.
tó fẹ́rẹ̀ àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn
Nítòótọ́ ire àti àánú máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
àwa sì láyọ̀
Àwa sì máa gbé ní Olúwa láti ìgbà yìí àti láéláé.
A ó sì máa gbé Olúwa láéláé. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Ọkọ ọmọnà wa. Èmi àwọn ọmọ àti ilé mi a máa wà
Èmi àti ilé mi
Lórúkọ
níwájú
a máa wà
Jésù,
Ọlọ́run, a máa ṣọ́ wa.
níwájú Olúwa
A dẹ̀ ṣe
Èmi àti ìdílé mi lórúkọ Jésù Olúwa máa dáàbò bò wá Ọ̀run tàbí sùn lálẹ́ ọ̀run ayọ̀ ní
máa ṣọ́ wa. Wọ́n ṣọ́ wa, máa lọ́sàn-án lóru. Yóò sì jẹ́ rírí fún wa. Àlá wọn á sì ṣe rere.
Lásìkò ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Èmi àti àwọn ọmọ àti ilé mi a
Ọjọ́ ọ̀run. Lórúkọ Jésù, mi àtọmọ àtọkọ mọ àtọmọ ọmọ.
Mi níwájú Olúwa.
Àní dààmú.
lọ́sàn àti lóru bá ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn àti lóru, Ọlọ́run yẹn di rírí fún wa.
Àmín, àmín Jésù.
Ọlọ́run á di rírí fún wa.
Ìdílé yìí, Olúwa bá mi
Káàkiri. Ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Èmi àtàwọn ọmọ àti ilé mi àti
Lórúkọ Bàbá àtọmọ àtọmọ èmi àtọmọ àtọkọ ọmọ àtọmọ ọmọ lórúkọ Jésù.
Èmi àti ilé mi Ó di rírí fún wa.
Ọmọ mi ní ṣiṣẹ́.
Káàkiri. Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Ọlọ́dàá mi ní pé bá wọn.
Tọmọtọmọ tọkọtaya wa in the name of Father and Son and Holy Spirit. Amen.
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 Lórúkọ Jésù.
Amen.
Amen.
Hallelujah méje o, praise God.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Thank you, Jesus. Thank you, Lord, all the time.
Ah.